Yìnyínyìnyín kẹ́ni ó sèmí ta lọ́mọ̀ dí òjò bí òṣò lódùmarè ẹ̀ tọ́ba yẹ̀ léèbó, ta ló lè mọ̀ dí ìbọn? Ẹ̀yìn àwọn tí ń pawọ́ dà, àwọn lọ́lọ́run kó ayé lé lọ́wọ́. Ìdí ẹ̀ ní tí mo fi mú àáfà Ẹlẹ́mọ̀ṣọ́ wá o. Tá a bá sì ń sọ̀rọ̀ nípa egbòogi, confam egbòogi nílẹ̀ Yorùbá tó dájú, àfi ẹ̀mọ́jà tanra wa jẹ́ o. Bẹ́ẹ̀ yẹn bá rìnrìn rìn, yóò débi wọ́n gbé ń fodó òbúlẹ̀ jẹun. Àṣírí Ọlọ́run, àṣírí èèyàn tó jẹ́ pé nípa egbòogi, nípa àtọ́jú ara, àwọn tó mọ̀ nípa ẹ̀. Láìpẹ́ yìí ni mo gbé Àlàájì Ẹlẹ́mọ̀ṣọ́. Aláàjì Ẹlẹ́mọ̀ṣọ́ tó jẹ́ pé àtọlẹ̀dọ́lẹ̀ ń tànà, bàbá tó bí bàbá rẹ̀ olóògùn ni. Ẹlẹ́mọ̀ṣọ́ tó jẹ́ tó bí òun olóògùn ni. Òun wá pọ̀ gbogbo àwọn agbára yìí, agbára àrandíran wọn kò ní òun lọ́wọ́ gẹ́gẹ́ bí alágbára nínú ìran. Aláàjì, ẹ mọ̀ káàbọ̀ lónìí o.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Ẹ̀sùn mẹ́rin mo fẹ́ fi kàn yín bẹ́ẹ̀ ṣe wà lórí àga yìí. Àwọn èèyàn sọ wípé tí àwọn bá pè yín ẹ̀ ìgbé, kí ló dé?
Ẹ bá ń bẹ̀ wọ́n kó má bínú, èrò pọ̀. Lẹ́yìn bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tí n bá gbé fóònù kalẹ̀ báyìí, ká ní àkókò ìgbà tí ìpè ń gbèsè wọ́n ti kọ́ tiẹ̀, tí n bá sì ní pé èrò pọ̀ ni bàbá.
Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, wọ́n ní obìnrin làwọn máa ń gbóhùn rẹ̀ tí ó pé ọkùnrin sì ni Alhaji Ẹlẹ́mọ̀ṣọ́ táwọn rí lórí tẹlifíṣàn láhàn mi ń bàtà ké.
Ẹ ṣeun bàbá. Ṣe rí gbogbo ẹni yòówù tó bá wọ́dọ̀ yín, tó wá ṣètò lọ́dọ̀ yín, ń tọ̀ wọ́n, eré rẹ̀ gbọ́dọ̀ pé dáadáa. Torí pé ní ìpè ọ̀dọ̀ yín tí wọ́n bá ń pèèyàn, eré ó sì tún máa fọyàn gbà mìíràn. A wá pín sí ọ̀nà mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
Pípín tá a pín sí ọ̀nà mẹ́ta, àwọn kan bẹ, wọ́n tẹ eré wáṣà, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ lérí wáṣà, wọ́n dà yín padà sọ́dọ̀ mi torí èrò pọ̀. Bí èrò ṣe pọ̀ tó, àwọn ọmọ mi náà tún dálejò lóhùn, wọ́n tún pè wọ́n ń gbé ìpè mi. Tó bá ti wá gbé wọn, kọ́ mọ̀ pé ọ̀dọ̀ mi náà ni wọ́n dàrẹ́tì wọn yí pé ní ẹ pé bàbá lákòókò báyìí, nígbà báyìí, torí pé ní ìgbà tí ìfi ń ṣiṣẹ́, tí bá ti fi ààyè yìí lẹ̀ láti máa fi tọ́jú àwọn èèyàn, ìyẹn ní ìfàní àti gbé ìpè kankan. Wọ́n sì ń pè títí di aago 2 òru, 3 òru, títí di ìdájí, kò sí oorun.
Àwọn aago 3 òru, 2 òru tẹ̀ wí òun, fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ l'Amẹ́ríkà ni.
Bàbá, kò sórun o bàbá, kò sí oorun, kò sí oorun. Pípẹ́ yìí pọ̀ ìdínú, kìí ṣe pé bóyá à ń fi wọ́n ṣe fàárí, àbí à ń fi wọ́n sakọ, àbí à ń fi wọ́n ṣe pé ní bọ́bá tẹ wù yí kẹ́, torí a gbọ́dọ̀ da èrò nù, a sì gbọ́dọ̀ sọ èèyàn nù.
Ẹ gbọ́dọ̀ sọ èèyàn nù. Ẹ ló pín sóríṣi mẹ́ta báyìí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́kítírì ń gbé kan.
Ń gbé kan.
Ìyàwó yín ń gbé kan.
Ń gbé kan.
Ọmọ yín ń gbé kan.
Ọmọ mi ń gbé kan.
Ọjọ́ ẹ̀yìn obìnrin mẹ́ta tó wà.
Bẹ́ẹ̀ni, tí wọ́n sì sọ fún wọn pé ní àkókò báyìí ẹ pé bàbá, àbí ẹ pé bàbá síbi aago báyìí, kí wọ́n má rò pé bóyá àwọn bọ́ sọ́wọ́ 419. Ẹ gbọ́ bàbá.
Ẹn tí ọba ẹn tó bá wá dàbí ẹni pé ó rú lójú, kó pé bàbá gan ni mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n sì sọ àsìkò tí yóò rí bàbá bá sọ̀rọ̀.
Gangan mo fẹ́ Ẹ ṣeun bàbá. Àkókò gbà wọ́n rí mi bá sọ̀rọ̀ ni ó sọ fún wọn.
Àwọn kan náà wá, wọ́n wá láti ọ̀nà Èkó ní Kòròdú, wọ́n náà lọ́jọ́ 3 káwọn ò tó rí yín.
Ẹ bàbá, èrò pọ̀ sẹ́, èrò pọ̀, torí pé ní bá a ṣe ń tọ́jú oní stroke là ń tọ́jú oní ìfúnpá gíga tí ìfúnpá wọn ga, bẹ́ẹ̀ là ń tọ́jú aláìsàn ọpọlọ. Àwọn náà wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ń wá, a sì gbọ́dọ̀ mọ́ dá wọn lóhùn torí pé ní ẹni tó dé ó sàdé bẹ́ẹ̀ nìkan lẹ̀.
Ẹni káwọn aláìsàn ọpọlọ kí wọ́n sì ní sùúrù díẹ̀ náà, torí wọ́n pọ̀ ńlẹ̀ tẹ̀ ń yanjú. Nǹkan mélòó ni àwọn èèyàn wá fẹ́ fèsì lénìí? Nǹkan mélòó ni ẹ fẹ́ lẹ fẹ́ gbà tọ́jú rẹ̀ wọlé lénìí báyìí?
Bàbá, ẹja gba ìtọ́jú ìfúnpá gíga.
Ìfúnpá gíga.
Àti ìsétọ̀.
Ìsétọ̀.
Àti ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Torí bí ìfúnpá yẹn bá ga púpọ̀ jù, Bàbá, ń yí sí àìsàn rọpárọsẹ̀ o.
Ibà. Tí ìfúnpá bá ti ga jù.
Torí ní ó lè wó lulẹ̀ lógìgì.
Tó bá ti wá di kó wó lulẹ̀ lógìgì, wàhálà dé. Látara kó wó lulẹ̀ lógìgì, ó lè ṣe pé ọ̀rọ̀ lápá kan àbí kọ́rọ̀ lẹ́sẹ̀, níbẹ̀ ni ò ti ní rọ́rọ̀ sọmọ. Irú nǹkan báyìí tí bá wá ń dààmú yẹn, kó gbìyànjú kó tètè wá nǹkan ṣe sí i lẹ́ni tí ìfúnpá rẹ̀ bá ń ga, torí pé ní àdánwò ńlá ni.
Kábíyèsí Ọlọ́run.
Kì í ṣe nǹkan tó dáa. Kì í ṣe nǹkan tó dáa. Ibà nǹkan jẹ́ lára. Ìfúnpá gíga kì í jẹ́ kí èèyàn rọrùn sùn. Tí ọba ti wá rọrùn sùn, kọ́ mọ̀ pé nǹkan mi bọ̀ àánú ní òyìṣà ìsọ̀ ọpọlọ.
Bẹ́ẹ̀ ni.
Àìróorun sùn, kéèyàn máa wo sùn, àdánwò ńlá ni. Gbogbo ẹ̀dá yòówù tí ọba ti róorun sùn látàárọ̀ dalẹ́, tó ṣe pé àfi kọ́kọ́ lóògùn èbó kó tó di pé ní ó sùn, á bàbá, kì í ṣe ń tọ́ da.
Ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó. Ànísìn àwọn ó sunrun rọrùn. Ìtọ̀ ṣúgà pẹ̀lú ìfúnpá gíga, méjèèjì jọ rìn ni o.
Ibà. Ibà. Ọjẹ́ bíi Táíwò Kẹ́hìndé.
Ah, ah, bí èèyàn bá ní ìtọ̀ ṣúgà, yóò sì tún ní ìfúnpá gíga. Ẹlòmíì ò ní ìfúnpá gíga, yóò sì ní ìtọ̀ ṣúgà. Méjèèjì yìí wájọ́ rìn ni. Tí a bá wá rí ẹni tí ìtọ̀ ṣúgà ń dà láàmú tí ò tí ì ní ìfúnpá gíga, kó mọ̀ pé ìfúnpá gíga ń bọ̀ wá.
Bóò ni ó ṣe kí ni ó mú wá?
Kò sí ni kọ́ máa mú wá, torí pé ńgbà tí máa ń jìde tí ń tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá kílẹ̀ tó mọ́, wàhálà dé, bàbá.
Kò ní rọrùn sùn.
Ibi tí ò ti rọrùn sùn náà ní ìfúnpá ó ti wá dé. Ẹ gbọ́ bàbá, àfi kó tọ́jú ìfúnpá gíga, kó sì tọ́jú ìtọ̀ ṣúgà yìí ní ìdẹ̀kùn rẹ̀ ó fi dé mọ́ àmọ́ nípa rẹ̀ bí gbà mọ́ ọmọ ọlọ́wọ́ bá mi ni.
Nítọ̀ ṣúgà àti fúnpá gíga yìí.
Wọ́n mọ̀ nípa rẹ̀. Wọ́n ní jágùn bí tilẹ̀ wù kó lè jágùn tó, Ọlọ́run fún wa tọ́jú, àmọ́ nípa rẹ̀. Bọ́bọ́ wá jágùn, gbogbo èèyàn kò rí tèmi já, bàbá.
Nítọ̀ ṣúgà àti fúnpá gíga.
Kò rí tèmi já. Àwọn èèyàn lò wọ́n gbádùn, wọ́n lò wọ́n sì ní lálàáfíà.
Èyí tẹ́ ẹ ti gba pass mark lórí ẹ̀ táwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yín dáadáa, òun ni prostate àti ọlọ́dẹ orí àwọn onígàgàgàn wíwò. Ẹ sì ní káwọn ọlọ́dẹ orí wọn ẹlẹ́ẹ̀fẹ́ fún wọn lọ́lùdí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 náà kẹ́ ẹ̀ tó wá kí ẹlẹ́ẹ̀fẹ́ kílẹ̀ àwọn ọlọ́dẹ orí tó wà nílẹ̀.
Wọ́n tẹ̀ ti pọ̀ jù pẹ̀lú àwọn tí wọ́n mú nǹkan kí nǹkan tí a gbà sọ́dọ̀ àníwọ́n ní sùúrù náà.
Kí wọ́n kọ́kọ́ yanjú yìí.
Àkọ́kọ́ yanjú eléyìí.
Ẹ wo, mo pàtẹ́wọ́ fún yín.
Àkọ́kọ́ yanjú eléyìí náà. torí pé èrò pọ̀.
Wọ́n pọ̀.
Ọmọ tí mú nǹkan yìí pọ̀ tí wọ́n lálà sí ara wọn tí wọ́n gbé wọn wá.
Prostate, ẹ gba pass mark ńbẹ tí wọ́n táwọn èèyàn fún yín ní.
Bàbá, mo jogún ẹ̀ ní.
Ní prostate.
Ìsétọ̀ yìí, àdánwò ni. Bí èèyàn bá wá ní ìsétọ̀ tí mo sọ níjò níyìn, mo ní bí wọ́n bá ń fi páìpù tí wọ́n ti ọ̀dọ̀ àwọn fẹ́ sọ pẹ́sàn yìí ni wọ́n mọ̀ sí. Tá a bá wá lóògùn fún un tó fún lóògùn tó lò, wàláhì tàláhì ọgbàánu ni ó sì lálàáfíà, bàbá rọ́bìlì kàábà.
Ní prostate.
Ọ bàbá, àìsàn tí ọ̀dà ni yìí sì tètè yára pààyàn.
Ẹ mọ̀ pé mo kó yín jẹ fún nǹkan kan, ẹni kí n sáwò.
Náà.
Mo ẹnìkan lójú ń dùn ún, mo ní ó pè yín, ẹlẹ́ẹ̀mọ̀ nípa ẹ̀.
Èèmọ̀ ń parẹ́ o.
Ẹnìkan ló ní gẹ̀gẹ̀, ẹlẹ́ẹ̀pọ̀n.
Ah, bàbá, ìmọ̀ ń parẹ́.
Ẹlẹ́ẹ̀mọ̀ ń pa.
Ìtì bá mọ̀ ń parẹ́, má fi lọ̀ mí. Ìtì bá mọ̀ ń parẹ́, ń sọ pé ìmọ̀ ń parẹ́.
Ẹ mọ̀ ń pa ojú, ẹ mọ̀ ń pa gẹ̀gẹ̀.
Ìmọ̀ ń pa gẹ̀gẹ̀, ìkọ̀rí, ìtì ẹ̀ mọ́, ìtì ẹ̀ jogún ẹ̀.
Ṣùgbọ́n prostate, àwọn èèyàn wọn.
Bàbá, tí ọba ti di pé yẹn wọ 40 ọdún àti 10, kó ń tọ̀ wọ́n tètè máa fura síra rẹ̀ lérí pé ní àwa ní àtọ̀sí ẹ̀gbẹ́.
Bí ìtọ́ bá wọ 50 years.
Ogun kó tètè múra.
Kó falẹ̀ mọ́.
Tí ìsétọ̀ ọ wá ṣe pàtàkì fún ènìyàn tó bá ṣe pé ní ọba ní tó bá fẹ́ tètè ní ìsétọ̀, tó fẹ́ ní ìsétọ̀, títọ̀ bá ti ń gbọ̀n, kó tètè máa lọ lè tọ̀ lásìkò. Ó ẹ gbọ́ bàbá.
Kó tètè mọ́ lọ.
Kì í ṣe pé ní ọmọ pa ìtọ̀ mọ́.
Kọ́mọ lọ affect bladder rẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ẹ̀yin náà tiẹ̀ mọ́ pàṣẹ alákọ̀wé díẹ̀.
Kọ́ mọ́ di pé ní á yóò máa mú ìtọ̀ mọ́ra. Gbogbo ẹni tí bá mú ìtọ̀ mọ́ra, ìtì padà ṣẹlẹ̀ sínú, torí pé ní bladder rẹ̀ ń yóò ti máa weak.
Ó tí bladder bá dẹ̀ weak.
Á ó ti di ìṣètọ́nù tí ó fi máa tọ̀ sára, kò ní mọ̀.
Ẹlẹ́ẹ̀mọ nípa ìtọ̀ ṣúgà àti hypertension bí ìgbà tẹ́ ẹ mọ Ọlọ́run yín ni.
Bàbá.
Ní tìtọ̀ ṣúgà àti hypertension tẹ́ ẹ wíhun, béèyàn bá ní ọ̀dà yín lójú bí àdá.
Ah bàbá, Tó bá ti bẹ̀rẹ̀ sí lóògùn láàrin wọn bá péréte, pẹ̀lú ògo Ọlọ́run yóò gbádùn, ní ó lálàáfíà, inú rẹ̀ ó sì dùn. Àwa ń jítọ̀ lóru, ẹ rí i pé lòmíì yóò sanra tí ó sì bàǹbà, tó bá yá ní ọkàn máa yọ ni.
Eba.
Bó rí ṣe máa yọ òun ni òun náà máa yọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìtọ̀ ní yọ òun, ìtọ̀ tí ń tọ̀.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, ìtọ̀ ti pọ̀ jù. Bí tọ̀ bá ti wá pọ̀ jù, bàbá, àìsàn tó burú ni.
Nítọ̀ ṣúgà.
Àìsàn tí ọ̀dà ni, Ọlọ́run má fi kàn wá. Gbogbo àwọn tó sì ṣe, Ọlọ́run fún wọn lálàáfíà.
Wọ́n oríṣi méjì wọ́n pè, wọ́n pè kan ní àtọ̀gbẹ.
Àtọ̀gbẹ wà o.
Wọ́n pè kan ní ìtọ̀ ṣúgà. Wọ́n ní tẹ́ẹ̀rà ọmọ rìn báyìí.
Tó bá ti tọ̀ kalẹ̀ báyìí, èrè ó pé bò ní.
Ìtọ̀ ṣúgà nù.
Èsì ó pé bò ní. Èyí tí tọ̀ tí gbẹ̀ ń, ẹ rí i pé ní ọmọ yọ ni, ní ọmọ yọ ni. Ẹni tó sanra yóò wá dẹni tó rú.
Kábíyèsí Ọlọ́run.
Sọ fún díẹ̀ yìí, bàbá wa rẹni tí ń ṣe kó má rora rẹ̀ pin pé kò sọ́nà àbáyọ fún un, ọ̀nà àbáyọ wà. Wọ́n ní jágùn kọ jágùn lọ́dọ̀ tèmi o.
Ẹ rí dájú.
Ah, ah. Ó bàbá ní tí mo jogún ni kì í ṣàwòkọ́ṣe. Bàbá wa rẹ̀ yàn tó nígbà náà ìsétọ̀ kan wá ń dààmú òun, wọ́n ń lo rọ́bà, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Bàbá, pẹ̀lú ògùn Ọlọ́run, láàrin wọn bá péréte, á tọ́jú ẹ̀ ní ó sì gbádùn.
Bàbá tó bí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n ló lo 135 years kó tó kú. Olóògùn ní ewé àtegbò ní máa lò ń gba ayé rẹ̀.
Bàbá òun ní oògùn Tọ́pọ̀ tó bù háyà yìí lọ jẹ́ bàbá tó bí bàbá mi.
tọ́pọ̀.
Bàbá mi náà wá ń jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n pọ̀ sí mi la.
Wọ́n nígbà tẹlẹ́mọ̀ṣọ́ wá dé, wọ́n wá pa Ẹlẹ́mọ̀ṣọ́ tí ó gbé ògo òdílé ga rèé o.
Ah,
pé gbogbo agbára tí bàbá ń ní tẹ́lẹ̀ tí àwọn èèyàn ò tí wọn ò fojú sí la, Ẹlẹ́mọ̀ṣọ́ lọ́wọ́ àtàn jáde ní wọ́n mọ̀ pé ìkíní nǹkan ju nǹkan lọ o.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, ṣé ẹ̀ ń gbọ́ bàbá? Ṣe rí ìdílé wa, ìdílé àfa, ìdílé ológun ni.
Tágbára yẹn pín síbẹ̀.
Tágbára pín síbẹ̀. Bọ́ọ̀bá ló kéwú wà láyé, ọba wọn bẹ, ọba wa ń bẹ. Bọ́ọ̀bá sì ló ológun, ọba wa ń bẹ. Àti kúndí àti kúndí, wàláhì Ọlọ́run jogún ẹ̀ fún wa. Wàláhì tàláhì rọ́bìlì káàbà. Bí ì sì ń sọ̀rọ̀ gbogbo Ìlọrin gan mọ́, bí ì ti ń sọ̀rọ̀ ìwọ́n mọ̀ pé Dáhírì lótìtọ́ àti lódodo ọmọ àfáà ni. Ológun ni bàbá tó bí mi, àfáà ni bàbá tó bí mi. Ọ bàbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ìtọ́jú ènìyàn nílọrin, wàláhì tàláhì, bàbá tó bí mi gbajúmọ̀ púpọ̀. Ó gbajúmọ̀ débi pé ní ọ̀pọ̀ lé mi lọ́wọ́, ọ̀pọ̀ lé mi lọ́wọ́ débi pé ní kò ní báyìí lọ́mọ. Mo dúpẹ́ fọlọ́run pé mo wá tọ́jú yẹn kan ni kò níye o, mo tọ́jú yẹn kan ni kò ló ń kà.
Ẹlẹ́tí ń tọ́jú ẹni tó jẹ́ student bí àwọn ọlọ́dẹ orí tẹ̀ ń pè ní student láti gbẹ ti wà lọ́mọ ọdún 12.
Ah, bàbá, bó ṣe rí nu.
Téèyàn fi wá tó bẹ́ẹ̀ ṣe tó yìí.
Mo wà lọ́mọ ọdún 12 ní ti ń tọ́jú aláìsàn ọpọlọ bọ̀ wá.
Ọdún wo lẹ gba pass mark lórí ìsétọ̀? Tí pé ọdún yìí, ọdún báyìí ẹni mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìsétọ̀ táwọn èèyàn tí prostate tí wọ́n fi mọ̀ mí mọ́ o.
Bàbá òun wà l'Ábùjá.
Ṣe ló kọ́kọ́ fún yín mọ́tò yín àkọ́kọ́?
Ọ̀ ni
Gbogbo ọ̀rọ̀ náà kéèyàn máa gbé jáde lórí àtẹ́gùn, ẹ má dàá kọ́ ọ.
Sí kinní yìí náà ní í ṣe yín, ó ní tí ń ṣe òun náà nù. Mo ní pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ lálàáfíà, ẹ̀ gbádùn. Ó ní wọ́n sì fẹ́ ní àwọn sọ operation rẹ̀ ni. Mo ní tí wọ́n máa ń sọ operation ìsétọ̀ ni. Ó ní wọ́n máa ń ṣe é. Ó ní wọ́n ní àfi káwọn ó ṣe. Mo ní àbàbà ẹ̀ ní ṣe é, bàbá ẹ̀ sì lálàáfíà. Bàbá yìí mo á fún ní oògùn, mo ní ẹ lọ lè lò bẹ́ẹ̀ ti lò, bẹ́ẹ̀ ti lò, bẹ́ẹ̀ ti lò ní. Ọlọ́run lóhùn dúpẹ́ fọlọ́run. Ọjọ́ tí ń rí báyìí dé ní pè mí pé ẹ̀ ló ní ẹ̀ ló. Ó ní ah, dáadáa lòún wà, òun dúpẹ́, òun ní kóun dúpẹ́ ni o. Mọ́tò rẹ̀ nílẹ̀ lòun wò nílẹ̀ yìí. Mọ́tò wo?
Kábíyèsí Ọlọ́run.
Mọ́tò wo ṣáfì lọ́wọ́ bùn mí jọ náà? Bàbá, ìkúkú tọrọ, ṣùgbọ́n mo ṣiṣẹ́ fún tinú rẹ̀ dùn, mo ṣiṣẹ́ fún inú rẹ̀ dùn ni.
Ẹníjọ́ ẹ ti ń bọ̀ tẹ́ ẹ ti lò lé ayé yín, ọkọ̀ méjì péré lẹ fowó yín rà.
Mo fowó mi rà rí.
Pẹ̀lú gbogbo ọkọ̀ tó kúnnú àgbàlá.
Gbogbo yòókù wọn ń bùn mí ni, wọ́n ń bùn mí ni bàbá, wàláì wọ́n ń bùn mí ni. A dúpẹ́ fọlọ́run pé ní.
Bá àti ẹ̀rí gbogbo ẹ̀ arítẹnujọ́ mẹ́ta yìí, ọmọ tí ń dà ya rẹ̀ láàmú l'Amẹ́ríkà.
tí mo mú kú mu Tí mo mú kú mu.
Ìyá rẹ̀ ní kí ni kóun ó fi ránṣẹ́ sí ẹni tó bá ti tinú ẹ̀ wá.
Wàláì bó ṣe jẹ́nu bàbá, torí pé ní àtọkùnrin àtobìnrin ibi wọ́n ti wá ba ilé ayé ìjẹ́dé, mi ò mọ tí wọ́n bá débẹ̀ débi pé ní mùkúmù yìí wá pọ̀. Obìnrin, èmi ò gbọ́ kóbìnrin mu nǹkan tẹ́lẹ̀. Mo sọ fún yín ní nǹkan bí oṣù kan sísìn, Mo ní ah, ìyá mi lọ́lọ́run fi ṣàánú mi náà.
Kí ló dé tó jẹ́ pé àwọn ìyá ni a máa falẹ̀ mọ́ bí nǹkan bá dé bá wọn? Bàbá ọ̀pàrọ̀ ọmọ bẹ́ẹ̀ tì ní pé kí ọmọ àlè lélẹ́yìí o, kì í sọ ọmọ òun.
Bàbá ọ̀rá yìí.
Ìyá ni ọ̀wà máa bá.
Ọmọ tó bá dá ní ti bàbá.
Ó ó.
Èyí tó kù díẹ̀ káàtó ní tìyá.
Ó ó.
Ìyá ni ó fún jàmọ́ ọmọ rẹ̀. Wípé kọ́mọ òun ó ṣe ríire, kọ́mọ òun ó fi jẹ́yàn, kọ́mọ òun ó fi níláárí.
Kábíyèsí Ọlọ́run.
Torí ìyá mi lọ sọ mí dì báyìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ìyá mi ni ò jẹ́ kí n yàyàkuyà, torí gbà tèmi náà ń fa kínní tí ń fa tí ń fa, ah bàbá.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bí n bá gbá ikọ̀ apẹ̀rẹ̀ kan, mo ń parí ẹ̀ tí màá mú fà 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 fà.
Aláàjì, pẹ̀lú gbogbo kàrámọ̀ tọ́lọ̀ ń fún yín, kì í tiẹ̀ tì yín lójú pé tẹ́ ń sọ lórí tẹlifíṣàn pé.
Bàbá, ntọ́ bá ṣèyàn rí ni kéèyàn fi sọ̀rọ̀.
Ó tó àwọn oníṣètò mélòó tẹ́ ti wò tó tẹ́ ti gba pass mark lórí ẹ̀?
Bàbá, kò ní o.
Yóò tó 10.
Kò ní 10 bò ó.
Yóò tó 20.
20 bò ó.
Yóò tó 100.
100 bò ó. Bàbá, wọ́n ń gbé wá ni wọ́n ń tò kò wá síbi téèyàn wà láyé tá à ní fi ránṣẹ́ sí i.
Àwọn ẹgbẹ́ yín ní gbogbo Kwara, wọ́n ní à ẹ mọ̀mọ̀ farawẹ́lẹ́mọ̀ sọ o, awọ́rò búkú ní mọ̀ ń lò ẹ̀ẹ́dọ́dọ̀ rẹ̀ láàrin wákàtí kan tí ọmọ làágùn bọ̀lọ̀ tí ò tí ì dálejò lóhùn, aago 4 ni ó tó jẹun àárọ̀. Ẹgbọ́sẹ̀ ńlá wọ́rò ni.
Bàbá, iṣẹ́ mi ni awọ́rò mi.
Iṣẹ́ yín la wọ́rò yín.
Iṣẹ́ mi ni, torí pé ńgbà tí iṣẹ́ mi dá làwọn èèyàn fi ń wọ́tọ̀ mi wá. Awọ́rò kan ò síbi kan bọ́ bá ní irú kọ́ máa rú wá, ògìrì kọ́ máa dà mí gìrìgìrì, èèyàn ẹ̀ ibi ọba rúdé náà ni ó rú mọ́. Irú ni ọmọ irú wá, ògìrì ni kọ́ máa dà mí gìrì ẹ̀. Bàbá, iṣẹ́ ọwọ́ mi ló jẹ́ kí èrò ọ̀pọ̀, òun ni àwúre mi. Iṣẹ́ ọwọ́ mi tó dáa táwọn èèyàn ń jẹ́ nfààní rẹ̀, tínú wọn sì ń dùn. Bí n bá ṣe fẹ́lẹ́, eléyìí ọ̀sọ̀ fẹ́lẹ́, eléyìí ọ̀sọ̀ fẹ́lẹ́ yìí. Ìdínú tèrò fi ń pọ̀ lọ́dọ̀ mi. Àfi kéèyàn wá dáa díẹ̀ kó tó ṣàwúre. Kéèyàn dá ní dá nílé kò sì dáńtà kó tó ṣàwúre. Bọ́ọ̀ bá wá dáa tó náà ń ṣàwúre, òun náà àwúre òun náà ò lè ṣiṣẹ́. Ètò tí tí wọ́n á ń ṣe yìí gan, mo fẹ́ dínkù. Ah, ń dínkù. Tí wàhálà bá fẹ́ pọ̀ lápọ̀jù gan, òní fẹ́ jẹ́ kẹ́mi yìí ogun òní yìí ń gbé aago, tọ̀hún ń gbé aago, ń lọ báyìí, ń lọ báyìí, èrò yìí náà pọ̀. Ah, mo fẹ́ dínkù, ń dínkù díẹ̀. Ah, torí àwọn tí ń dá lóhùn gan, ètí ìrí wọn dá lóhùn tán.
Èmi ò tí ì rí rí o pé oníṣègùn kan ọkàn wá gorí afẹ́fẹ́ wá sọ pé àwọn báyìí sáwọn báyìí fódìdí ọ̀sẹ̀ 2 òun ò ní dá wọn lóhùn.
Bó ṣe jánu, bàbá.
Ẹ mà dára yín lójú o.
Torí fìtínà yìí pọ̀ ni. Tá a máa ń pẹ́ fìtínà pọ̀ lérí à ń tọ́jú àwọn èèyàn, eléyìí ó dé, tọ̀hún ó dé, aláìsàn ọpọlọ wà, bẹ́ẹ̀ ló ń wárápá náà wà, gbogbo wọn wà, oníṣètò wà, onístroke wà. A sì tún rán yẹn lọ lè tọ́jú yàn. Èmi gángan jáde lọ lè tọ́jú yàn.
Mo fẹ́ sọ kinní kan o. Ọmọ yín kékeré tí ẹ ní kí wọ́n lọ rèé mú ẹni tí ọmọ tí orí rẹ̀ ti ṣe báyìí lábùjá wa, irú oògùn wo lẹ fún un nígbà tí ń lọ?
Ah, bàbá, tí ọmọ tó mú wá òun nígbà ó ṣe pé ní mo sọ nǹkan kan fún yín ní bí oṣù kan sẹ́yìn. Mo ní àwọn ọmọ mi, mo ní mo ṣe jogún sẹ́yìn náà, mo ti bọ́ sáwọn náà là. Kò sí bí wèrè òun aláìsọpọlọ òun ṣe lè tó ní ó mú wá.
Látòdìdí Àbújá sí Ìlọrin.
Ní ó mú wá. Ní ó mú wá, àwọn sì mú dé. Wọ́n láàtọ́jú ẹ̀ biláì làásì láìláìlá wa. Bàbá, nínú ilé mi tí ń sùn tí ń jí, tí ń sùn tí ń jí, tí ń bá tún bá ti jí báyìí, mo gbọ́dọ̀ rí ọmọkùnrin yìí. Wàláì, àjọ ń jẹun, àjọ ń sùn, àjọ ń jí ni. Mo fún lódidi yàrá kan ni, torí ọmọ ènìyàn ni, ọmọ eléníyàn ni.
Ẹ̀rù tí ẹ bá yín.
Bàmí gbà tọ́lọ́run ti fún lálàáfíà. Ọjọ́ mélòó la fi ń tọ́jú aláìsàn ọpọlọ? Oṣù lẹ́pẹ́ ni bàbá. Ọlọ́run wá fún mi ní ìmọ̀ kan tí mo jogún lọ́dọ̀ bàbá mi, torí pé àìfara níyàn, àìsí lù wọ́n, àìbá wọn jà, torí pé àfìlàkà ìtiwà dọ́gba tiwọn. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kọ́ látara bàbá tó bí mi, àìbá wọn jà, àìlù wọn, àgbọ́dọ̀ bú wọn, àsìgbọ́dọ̀ wípé ìwọ wèrè, Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n á mú mọ́ kùnú yìí tó fi di pé wọ́n yí lérí, wọ́n ń lálàsí ara wọn yìí nísìnyí. Omi ìbẹ́ tó ṣe pé kò ló ló yí lérí, omi ibi tó ti mú nǹkan yìí tán ní ti ń ferí lágànná gbì gbì gbì, ó yí ṣàìsàn ọpọlọ.
Òmíì rédèrèdè yóò mú tẹ́lẹ̀ ìyá rẹ̀ ní ọ̀fọ̀. Òmíì bí ìyá rẹ̀ bá ń sọ̀rọ̀ Àbújá ní ọmọ lọ lè sọ̀rọ̀ Èkó. Gbogbo ìgbà tí ìyá bá ń bá sọ̀rọ̀ kò ní gbọ́. Ìkóríta tí mo á dé yìí báyìí, tí mo dé báyìí ni pé èèyàn mẹ́ta ní fún lórí ọ̀fẹ́.
Ibà.
Èèyàn mẹ́ta tí àìsàn yìí ń ṣe ni pé ní ìwọ tó níṣetọ́, àwọn tó níṣetọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ bá, àti ìwọ tó ní ìtọ̀ ṣúgà,
Diabetes.
Ìwọ tó ní ìfúnpá gíga, Àwọn tí mo fẹ́ dá lóhùn báyìí.
hypertension. Níbẹ̀ ṣe wáyé.
Báyìí, ìtọ̀ ṣúgà, ìsétọ̀, ìfúnpá gíga, torí ìfúnpá pẹ̀lú diabetes wọ́n jọ ń rìn pọ̀ ni.
Táíwò Kẹ́hìndé ni wọ́n.
Bàbá, nígbà tó bá ṣe pé yẹn ń tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, tí ń tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, tí ń dìde, tí ń tọ̀, bó ni ó ṣe rọrùn sùn?
Bàbá, bọ́ bá wá di stroke, ǹjẹ́ ikú kọ́ ní kànlẹ̀kùn?
Kọ́dà ẹlòmíì tó bá ti kí lógìgì wà láyé kan rí pé tọ́ Ọlọ́run ti mú lọ́dọ̀. Ẹlòmíì sì ń bẹ tó ṣe pé ó ti ní stroke láti bí 20 ọdún sísìn, ọdún 10 sísìn, tọ́nà sì ti lò wá fún, tó ti dìde títí ti rìn. Kọ̀ wá síbi táwọn tó ń bá wá wù kó lè wà, tá a bá sẹ́ndì ògùn sí wa wà láàyè ọkàn wa la. Àmọ́ àwọn èèyàn mẹ́ta tí àìsàn báyìí bá ń ṣe, èèyàn àìsàn mẹ́ta yìí ni mo fẹ́ dákọ̀, tó jẹ́ àìsàn mẹ́ta: ìsétọ̀, diabetes, ìfúnpá gíga. Àwọn ni mo fẹ́ fèsì.
Wọ́n ní ká ẹ lọ tọ́jú èèyàn pé ọmọ náwọn èèyàn lówó gan o, pé tí ẹ bá ṣe pé ntọ́ bá jẹun kánú ló lè gbà yín lálejò. Ntẹ́ fi àwọn kọ́sítọ́mà lẹ̀ tẹ́ pé ẹ fẹ́ lọ tọ́jú èèyàn bì kan.
Bó ṣe rínu bàbá, torí pé ní fi àwọn àlejò kan lẹ̀ láti ìlú kan sí ìlú kan tí wọ́n ti wá mi wá lọ́rìn.
Ẹ sì lọ tọ́jú ẹ̀.
Èsì wa lọ lè tọ́jú rẹ̀. Ṣe mọ̀ pé àwọn kan mọ́ pàtì sílé, àwọn kan ní lọ lè bá. Àwọn tí sì lọ lè báyìí náà nísìn, àwọn náà aka ipe ní ọlọ́mọ fara ni wá pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú kókàkà náà ni pé ẹ dákun, ẹ sá yọjú sí wa. Ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ wá, ẹ̀yin la fẹ́ káwọn ọmọ yẹn wá.
Ẹ lọ Kòròdú o, ẹnìkan ti pè mí, ó ti rán mi sí yín. Ẹ lọ Kòròdú o, ẹ lọ tọ́jú èèyàn.
Bàbá kọ́ra àti làbújá.
Èèyàn ńlá sì lẹ́ńtẹ̀ ń lọ tọ́jú ń Kòròdú.
Insha Allah.
Kọ́tọ́ jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run ni. Òṣìṣẹ́ Ọlọ́run ni. Mo sì fẹ́ kẹ́ ẹ tọ́jú ẹ̀ kó náà kí kọ́ mọ̀ pé lóòótọ́ ẹ̀sìn wọn jẹ́ mọ́ ti yín, ẹ̀sìn yín ọ̀pápọ̀, kí wọ́n mọ̀ wípé ọ̀tọ̀ nìtọ́jú, ọ̀tọ̀ lẹ̀sìn. Adúpẹ́, adúpẹ́ pé òkun láti bí ìṣẹ́jú mélòó Alhaji Ẹlẹ́mọ̀sọ́lá mú wá nǹkan ju nǹkan lọ. Bàbá sì ń sọ̀rọ̀ nípa àwọn àìsàn ara tí máa ń ṣe èèyàn. Wọ́n lọ dá wọn lójú bí Ọlọ́run àwọn, bí ìgbà tọ́lọ́run bá dá wọn lójú ni táwọn mọ̀ nípa ẹ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti olólùfẹ́ bàbá Kọ́lá Olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí ẹ bá rí i pé ẹ pé aago mi tí ń gbé, bóyá sẹ́kẹ́tìrì mi ló gbé, àbí ìyàwó mi, àbọ́mọ mi, iṣẹ́ yìí pọ̀ jù ni la fi pínra wa báwọn. So gbogbo ohun tí ẹ bá sọ fún wọn lérí pé ní ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀ náà wọ́n dìlífà fún mi, wọ́n ṣàlàyé ẹ̀ fún mi ní rọrùn. Kẹ́ mọ́ àbínú sí mi. Tẹ́ ẹ bá ti rẹ́ nìkan nínú wọn tó bá gbé, kẹ́ gbà pé látọ̀dọ̀ mi ni, èsì pé bóyá ẹ bọ́ síbòmí, ẹ já síbòmí. Tó bá ṣe pé wọ́n fún yín ní àsìkò yìí pé ní kẹ́ ẹ pè mí nígbà báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, àsìkò tí wọ́n fún yín, pẹ̀lú ògo Ọlọ́run, èmi náà ní gbé ń sì dá yín lóhùn ní rọrùn.
Ká tó mọ̀ lọ, ẹ fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ni wọ́n máa pè sí?
Ẹ ṣeun bàbá, 080 64 49 60 43.
080 64 49 60 43.
080 64 49 60 43.
080 64 49 60 43.
Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, 081 800 87 337.
081 800 87 337.
081 800 87 337.
081 800 87 337.
Àánú Ọlọ́run, àbọ̀ Ọlọ́run ní ọmọ bá wa gbé.
Àwọn nọ́mbà aláàjì ni a pè ń, kò sí pé ọjà síbòmíì, kò sí pé àbí 419 kan ló gbé o. Bẹ́ẹ̀ bá pè wọ́n, bálàjì ọ̀bá tí ì gbé fóònù báyìí pé dandan àwọn lè fẹ́ bá sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé ìgbà wo ni kẹ́ ẹ pè padà. Wọ́n sọ̀gbà tẹ́ bàálàjì tẹ́ bá wọn sọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n máa ṣe ìmíì ló jẹ́ pé àwọn wọn gbọ́dọ̀ mójútó fúnra wọn. Fàpẹẹrẹ ní ìsìn, bí àwọn súdẹ̀ǹtì bá káwọ́ olójú tí agbára àwọn ọmọ ṣẹ́ lè ká.
Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan míì wà tó jẹ́ pé a lò báyìí ni o, a ṣe báyìí ni o, àwọn ni wọ́n ṣàlàyé lílò rẹ̀. Ẹ má bínú o, àdúrà yín ó gbà. Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun, ẹ kú kalẹ̀.